Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, tí ó tún ní kí a máa bẹ lónìí, tí ó fi bíbẹ rẹ̀ ó fi dá bíbẹ tiwa lọ́lá pẹ̀lú ògo rẹ̀, pẹ̀lú agbára rẹ̀. Ọba náà ni à ń dúpẹ́ fún ní àsìkò yìí. Ọlọ́run kó gba ọpẹ́ wa, Ọlọ́run kó gba ẹ̀yìn wa. Àsàlátù tàbí fáàrí Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run kó bá múládà rẹ̀ bá ní Muhammad àtàwọn ará ilé ànábì àtàwọn sàhábà rẹ̀ àti àwọn ìjọ rẹ̀ àtàwọn tí wọ́n tẹ̀lé ìlànà àní Muhammad títí tí ó fi dijọ́ ìgbìlẹ̀ kíyámà. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá gbogbo ọmọ ìyá wa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Ní ẹ̀yìn wá gbà náà, àfọ́ ní hadab kan, ó ní iza akrama Rahman abdan bi isihi falan yakdira al-ma'luka yawman ya'inuhu. Tí Ọlọ́run bá ti fi ọlá rẹ̀, agbára rẹ̀ pọ́n ẹ̀dá kan lé pẹ̀lú títóbi rẹ̀ tó fi pọ́n ẹ̀dá kan lé, tó gbé sí àyè tó ga, falan yakdira al-mahluka yawman yahinuhu, ẹ̀dá kankan tí ó ní kí ronútọ̀ kó wálẹ̀ tó bá ti gòkè pé kó wá wálẹ̀ kò sí mọ́, torí pé Ọlọ́run ti palẹ̀ pẹ̀lú gíga tiẹ̀, ó ti gbóǹtọ̀ ga. Iná ni ó mú wa tá a fi kí bàbá wa ìmáàmù àgbà fún tilé tó kó Ògbómọ̀ṣọ́, bàbá wa Dr. Asheik Dr. Al-Imam Tola Yunus Olusina Ayilara the second, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, adamallahu wa yatakum. Ọlọ́run kó jẹ́ kí adìbàbà pẹ́, òní ń jẹ́ kí a máa kí wọn pẹ̀lú kíkí tí Ọlọ́run ọba tó ń kí àwọn ẹni rẹ̀, tó pé Ọlọ́run náà kí wọn ní kíkí tara rẹ̀. Ó wá tún ní kí àwọn màláíkà kí wọ́n máa kí ẹni tó ń bá gbérú àpọ́nlé bẹ́ẹ̀ fún. Bàbá wa ìmáàmù àgbà, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá bẹ́ ẹ̀yin náà. Àyè tí Ọlọ́run ọba gbé yín sí náà, kò sẹ́nìkan tó gbé yín síbẹ̀ tí kì í bá sọ Ọlọ́run ọba dẹ́dà. Ọlọ́run àyè náà, Ọlọ́run jẹ́ òbú yín nírú làlá ìlàlọ́là. Bàbá ìmáàmù àgbà tilé tó kò Ògbómọ̀ṣọ́, àwọn náà ní àwòkọ́ṣe wa nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, àtọkùnrin wa àtobìnrin wa, tọ́lọ́ sí ní àsìkò wọn kò mọ̀ dáa, ó tún wá ń yàtọ̀. Ọlọ́run, ẹ̀mí gbogbo àtàláfíà ara, Ọlọ́run kó bá fi dá yín lọ́lá o, làlá ìlàlọ́lá. Bákan náà, a kí bàbá wa mọ́gàjì àgbà in absentia wọn, bàbá wa Alhaj Abdullahi Jafar. Wọ́n jẹ́ kan lára àwọn mọ́gàjì ọmọ imam nílùú Ògbómọ̀ṣọ́, mọ́gàjì Abógundé. Bàbá náà ni wọ́n rán wọn ń sẹ́, a kí wọn tó ń ti bí wọn sí sílẹ̀ náà. Bákan náà, bàbá wa mọ́gàjì Mọ́sífà Alhaj Abdulgani Alamaliyekin Asafa Sunusi, mọ́gàjì ìmáàmù Mọ́sífà, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Bákan náà, bàbá wa ọ̀kan lára àwọn mọ́gàjì ní in absentia tiwọn náà, Alhaji wa Abdulfatai Muhammadu Dahud, ọ̀kan lára àwọn mọ́gàjì ọmọ ìmáàmù ni wọ́n nílé Bangor Aláwàyè. Bàbá náà ni wọ́n rán wọn ṣẹ́, Ọlọ́run kó bá darí wọn dé láyọ̀ àtàláfíà. Bákan náà, bàbá wa imam, àwọn bàbá wa mọ́gàjì tó yẹ pé àwọn ni wọ́n ń lo dáwọ́là lọ́wọ́, àwọn la lè máa pè ní mọ́gàjì àgbà, bàbá wa Alhaj Isaac Mọ́rákínyọ̀ Ayílára, àwọn ni mọ́gàjì ìmáàmù Ayílára tí wọ́n ń lo dáwọ́là lọ́wọ́. Ọlọ́run kó jẹ́ ká rí yín pẹ́. Wọ́n tún ti jẹ́ ọ̀kan lára àwọn àgbà nínú National Council of Muslim Youth Organization ní Nàìjíríà, tí wọ́n sì ní ipò ní Ọ̀yọ́ State. Ọlọ́run kó jẹ́ ká rí yín pẹ́. Bákan náà, bàbá wa lára àwọn mọ́gàjì, àwọn bàbá wa Alhaj Fọdílátù Sheikh Alhaj Yusuf Amudaniyu, mọ́gàjì Aláwìyé, Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Bákan náà, bàbá wa imam, wọ́n ní Rohid, ẹni tí máa gba ohun tí ọmọ sókè gẹ́gẹ́ bí Bilal láyé àní Muhammad náà sọlọsọlá. Wọ́n máa sọ gbogbo wa pé ìgbà tí wọ́n ń ròyìn Bilal, wọ́n lẹ́ni tó ga ni, ó ló sì tún jẹ́ èèyàn dúdú, ó tún wá jẹ́ tó ní ohun òkè, tó ní ohun rẹ̀ bí ohun agogo ni. Bẹ́ẹ̀ náà lọ́rọ̀ ṣe fún arọ́wà sí ti bàbá wa ìmáàmù àgbà.
Ti ìlú Ògbómọ̀ṣọ́ náà lónìí, bàbá wa Alhaj Abdulwasi Abdulsalam Ọ̀kọ́rọ́, àwọn ni arọ́wàsí àgbà, ọlọ́jì ká ní wọn pẹ́. Bákan náà, bàbá wa ní àwọn ọmọ ìgbìmọ̀ káńsù tiwọn, tẹ́mi náà jẹ́ ọ̀kan ní ara wọn. Lára wọn náà ni bàbá wa Mufti Laham, bàbá wa Alhaj Dr. Muhyiddin Salahuddin. Àwọn ni mufti fún gbogbo Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. Àwọn náà ń bẹ ní ibi tí Ọlọ́run tó ń dá wọn lọ́lá sí, kọ́lọ́wọ́n bá sọ wọn dé láyọ̀ àtàláfíà ara. Bákan náà, lára àwọn káńsù bàbá imam, ọ̀kan lára wọn náà ni Alhaj Ustaz Busro Abdulsalam, Amirul Waizin fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. Àwọn náà tún wà ní Àbújá lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá náà ni wọ́n rán wọn lọ síbẹ̀. Ọlọ́run kó bá sọ wọn dé láyọ̀ àtàláfíà. Bákan náà, lára àwọn káńsù bàbá wa imam, àwọn náà ni Ustaz wa Abbas Yusuf, Council Ulama fi Madinati Ògbómọ̀ṣọ́ wa ma jawaraha. Ọlọ́run kó jẹ́ kí ara yìí náà pẹ́. Lára àwọn káńsù náà, àwọn náà ni èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, Alhaj Sharafuddin Ahmad Tijani Ọpẹ́lóyẹrú, Khadimul Islam of Ògbómọ̀ṣọ́ land. Kí Ọlọ́run kó ṣàánú tèmi náà. Lára àwọn káńsù bàbá wa imam, àwọn náà ni bàbá wa Barrister Idris Ibrahim, tí wọ́n jẹ́ Safirul Ulama fi Madinati Ògbómọ̀ṣọ́ wa ma jawara. Wòye àná, bàbá jọ rán wá ń sẹ́ni iṣẹ́ bàbá náà wọ́n tó lọ jẹ́ lónìí náà. Ọlọ́run kò ti kárí wọn pẹ́. Lára àwọn ọmọ ilé imam wọ́n tó wà ní kalẹ̀, àwọn náà ni Alhaji wa Abdulfatah Ayilara, ewúre gbénú òjò kòrò tórótóró, bí a ti máa kí wọn nù náà. Bákan náà, Muhazinul Akbar o, bàbá wa imam kò sí nítòsí, ṣùgbọ́n ẹni tí act ìsàgábàlì imam làbúdà ayyanuba una ibahu náhìbù làdáni bàbá wa, àwọn náà ni àfa wa Albarawi. Ọlọ́run jẹ́ kí a rí àwọn náà pẹ́. So inshallah, àwa tí a jẹ́ onílé, àwa nìyí. Ọ̀kan nínú àwọn oníhádàbù náà, ó ní ìsàkúntà fi qaumi adi lasta fihim kulima khalafta min khabis wa tayyib. Lọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà, nǹkan aláàlí ni wọ́n fi máa ń ṣèyàn ní àlejò. Bàbá èéfi nǹkan àràmù ṣèyàn lálejò. Ìtumọ̀ rẹ̀ láwọn Yorùbá wa ní tó bá délùú ibì kan, ìwọ náà ṣe bí wọ́n ṣe ṣe ń bẹ̀. Àwa tí a jẹ́ onílé, a fi ara wa hàn. So wọ́n sì ní ó ṣòro fún àlejò kó tó mọ irú ẹran tí ń bẹ nínú kòkó ẹni tó gbà lálejò. So àwọn bàbá wa, wọ́n fún wa ní ẹnìkan tí ó ṣe àfihàn àwọn bàbá wa tí wọ́n bá bàbá wa ìmáàmù ní àlejò àti àwa tí a jẹ́ àtìbáhù wọn.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. A dúpẹ́ fún Ọlọ́run Ọba, Ọba Àjọkẹ́ ayé, Ọba àṣàkẹ́ ọ̀run. A kí àwọn bàbá wa, Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. A kí yín púpọ̀. Ọlọ́run Ọba yóò máa bá yín dúró tì yín. Ìṣọ́ Ọlọ́run Ọba, ààbò rẹ̀, Ọlọ́run yóò máa jó wà lórí yín. Gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbé fún mi, bàbá wa tí a bá kọ́ wọ̀ọ́rìn, àwọn náà ni Grand Chief Imam of Ikire Land, Sheikh Muslim Diméjì Ọládìran Fọlọ́runṣọ́ ìbánisọ̀rọ̀. So ní abalawọ́ kò sí ní báyìí, ìyá wa, ẹlẹ́yà wa, ẹlẹ́yà imam. So ní abalawọ́ bí báyìí, àti Sọfíà ọmọ imam. Ajánásí bàbá imam, Afa Shaid. So ọmọ bàbá imam, Afa Abdulrazak. Orúkọ tèmi ní Ọládìran Taofik, ọmọ bàbá imam. Salamu alaikum tilẹ̀.
Ìwọ náà kì í fún padà. So bá àfa bá gba kí ó fọmọ kí ó kọmọ kí ó náà tọ̀ padà. Now, màá dá microphone padà sọ́dọ̀ bàbá wa ìmáàmù láti ìlú Àkúrẹ́ àbí Ìkirè. Allahu Akbar, lẹ́gbẹ̀ẹ́ ìlú wa náà ni bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ìkirè. Ẹ bá ń kí bàbá wa ìmáàmù pé ahlan wa sahlan Wa marhaba bikum. Alhamdulillah, nusajjilu asal yawma fi safahatina. Wíwá tẹ́ wá lónìí, a kọ sínú ọkàn wa kí bàbá wa ìmáàmù àgbà ìlú Ìkirè, wọ́n wá kí bàbá wa ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Now, àwọn náà ni wọ́n kọ́kọ́ sálámà gẹ́gẹ́ bí Al-Qur'an ṣe kọ́ wa pé ìsá tí ẹ̀yin èèyàn bá fẹ́ wọlé, ìsá dakhaltum buyuta ghayra buyutikum fasallimu ala ahliha. Tí ẹ bá wọlé kan, tí ẹ bá fẹ́ wọlé kan, ẹ kọ́ sálámà sáwọn ará ilé wọn. Ìzà kílà idkhulu fadkhulu. Tí wọ́n bá ní ẹ wọlé, ẹ wọlé. Tí wọ́n bá ní ẹ padà, ẹ padà. So alhamdulillah, nítorí pé bàbá wa ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ti rí pé ẹni táwọn jọ wà lórí iṣẹ́ Ọlọ́run náà ló dé. Kódà bí ò jẹ́ irú wọn, bàbá òwe kọ̀ọ̀mù rẹ̀, wọ́n gbọ́n tí ó sọ ká tó wá pẹ́ tí wọ́n jọ wà lórí iṣẹ́ kan náà, tíṣẹ́ wọn papọ̀, tí wà wọn papọ̀, tí rìn wọn papọ̀, tí ọ̀rọ̀ ẹni wọ́n tún jọ papọ̀. Ẹ bá gbọ́dọ̀ tóbi. So inshallah, hold microphone ila imamina Imam al-Kabir fi madinati Ikire.
Adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad. Ètí mo wí pé mo dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run ni wípé mo wà ní ìlú mi kejì. At least bí èèyàn bá ti ń gbé tó ń lọ bí ọdún bí 8 kankan, yóò ti mọ àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀rọ̀kọ́ndú ládùúgbò náà. Mo jẹ́ ọmọ iléèwé ní ìlú Ògbómọ̀ṣọ́, ní iléèwé gíga Ládòkè Akíntọ́lá University, LAUTECH, láti 1990 sí 95 kọ́ báyìí. Àwọn nǹkan ìgbà tí wọ́n ṣẹ̀ níléèwé lọ́tún lósì ara ń díà, ó yẹ kó jẹ́ bí 2000. Sọlọ́run kádàrá pẹ̀lú strike here and there tí lọ bí tí ó lọ 2001 or 2002, tó túmọ̀ sí pé ilé ni mo wà, ìlú ni mo wà, tó ní já sí oore fún mi púpọ̀ púpọ̀. Kì í sí pé wàá kàn kọjá lásán, kódà tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn bàbá wa nínú ìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Sheikh Alim, kọ́lọ́run kó jẹ́ kárí wọn pẹ́. Láti gbà lọ́n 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 bákan rẹ̀ lọ́dọ̀ bàbá ìmọ̀ àgbà lórí ojú screen, ah, bàbá rẹ̀ ìpèkè tó ń bà wọ́n lọ́wọ́. Àwọn alhamdulillahi rabbil alamin. Wíwá wa nǹkan bíi méjì mẹ́ta. Àkọ́kọ́, òní jẹ́ ọjọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ìwé gíga Yunifásitì Ògbómọ̀ṣọ́ ń ṣe àkórí ètò tí èyí tí ó mú kémi náà ní àǹfààní pé kí n wà níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, látìgbà tí a ti pè bàbá wa ìmáàmù àgbà sí ìlú Ìkirè fún ìbánisọ̀rọ̀ Ọlọ́run Ọba nínú Ramadan tí ó kọjá, àti láǹfààní láti wá fi ẹ̀mí ìmoore hàn. Ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì pé àwa dúpẹ́ wíwá tí a pè wọ́n tí wọn ò fojú kéré wa. Ìkiri lọ́nlọ́n bẹ́ẹ̀ yẹn, kí la fẹ́ lọ sí ń bẹ̀? Àmọ́ alhamdulillah, in fact, bí mo ṣe ń bèmí àwọn Muslim professionals àti tàkótó ọ̀rọ̀ láàrin ara wa, which they are very very happy pé alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Dẹ́ ẹlẹ́ẹ̀kẹta náà, ọ̀kan nínú ọmọ bàbá wa ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ó fi iṣẹ́ rán mi sí wọn. Ó wí pé mo fẹ́ mo lo wíwá mi fún nǹkan mẹ́ta. Àkọ́kọ́ mbẹ̀ mo ti rí yẹn ṣe. Ìkejì àti ìkẹta ò ní mo fẹ́ wá ṣe ní báyìí. Àkọ́kọ́, mo kí wa nílùú Ògbómọ̀ṣọ́ pé Ọlọ́run bá fún wa ní bàbá wa ìmáàmù tán wà níkàlẹ̀ yìí. Fa amma bi ni'mati rabbika fahaddith. Orí tí Ọlọ́run bá ṣe fún ọ, fi hàn sáyé. Àdúrà ọgbà, àdúrà ọgbà, ọ wá ń ṣe họ́ tí wọ́n ti bẹ́ẹ̀ ní pọ́nà ọgbà ọgbàdúrà rẹ̀, ó fẹ́ sọ Ọlọ́run lẹ́nu nù. Ọlọ́run bá kí ọ gbé sí gbangba káyọ̀ mọ̀ pé Ọlọ́run ti kẹ́ wọn náà o, wọ́n lè alhamd nílùú wa l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run ti kẹ́ wa pé Ọlọ́run bá fún wa lórí Dr. Yunus Olúṣínà Ayílára Athani the second, àbí pé Ọlọ́run bá fi wọn ta wá lọ́rẹ lọ́ni wazayanna as-samaa ad-dunya bimasabih. Ọlọ́run ló fi àwọn ìràwọ̀ tó fi ṣe ẹ̀ṣọ́ sí sánmà.
Bẹ́ẹ̀ ni bàbá jẹ́ fún wa. Kì í wá sọ Ògbómọ̀ṣọ́ nìkan o. Innahu rajulun alamiyyun. Àwa la kan ojú táwa tí a ní nǹkan, ojú yẹn la kàn fi ń wò ó. Bọ́lọ́wọ́ ṣe ṣe bàbá bí ẹ ṣe ń wò wọ́n yìí, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ọlọ́run tó ṣerú wọn fún wa ní ilẹ̀ Yorùbá, alhamdulillah rabbil alamin. Bọ́lọ́run ṣe ṣe ìràwọ̀ sí sánmà, bẹ́ẹ̀ lọ́wọ́ ọba ṣe wọn lókè ìpẹ̀. Débi wípé nínú ètò Ọlọ́run ọba, lóòótọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń jẹ́, àmọ́ nínú ètò Ọlọ́run ọba, ìmáàmù ayé ni. Ọlọ́run wá pè wọ́n ní ẹni àkọ́kọ́ tí wọ́n gbé mímbàr dé àgbáyé ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, l'Ógbómọ̀ṣọ́. Tàbí ìmáàmù kan lọ́tún lóṣù ló gbé lórí mímbàr, ẹ̀ máa wò fètètè bí ẹni pé ń bẹ́ẹ̀. Àpò dúpẹ́ pọ̀ fọlọ́run ọba wípé ìlú tèmi náà ẹlẹ́ẹ̀kejì lọ́wọ́ ọba sí kíni o ló ti gbérú ẹ̀ jáde. Ọlọ́run ọba láàánú jùlọ tí ó fà wọn yọ, tó ṣe kádàrà wọn bó ṣe ṣe kádàrà, kò kú yá wọn náà torí wọn ò sí ń bẹ̀, kò kú yá wa náà táwa ń kalẹ̀ pé nígbà báyìí, lásìkò báyìí, ẹni báyìí yóò gorí ààyè yìí. Ẹ bá dẹ̀ wo gbogbo ìtàn ìgbésí ayé tá a gbọ́ lọ́tún lósì, ẹni tó ń bá tiẹ̀ lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ lè wọ́n lè ara di tí mo fẹ́ lọ sí gan àyè tí mo tọ́jú lẹ̀ fún ọ, ọ̀yá padà síbẹ̀. Àdúpẹ́ fún Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n rò ràn wọ́n jọ tí wọ́n ń dábẹ́ẹ̀, ó kàn náà kan kú oríire o, torí ìyá máa ṣe nǹkan jọ míì tí ó padà di ìbálẹ́jọ́ burú fún wọn, kódà láyé nínú sàárè àti nínú ọgbà àlùkí òun Ọlọ́run ọba. Ọmọ nísìn gbogbo àwọn tí wọ́n pẹ́ ah ẹni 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 wọ́n mọ̀ sí alhamdulillah, alhamdulillah, alhamdulillah pé Ọlọ́run ọba dúpẹ́ o tó sì tọ́ wa sọ́nà, tó sì bá ní tẹ́wọ́ gbà á. Mo kí àwọn náà pa kú oríire. Bàbá wa, ẹ má mikàn, ẹ má fòyà, ẹ tẹ̀síwájú, fasda bima tu'mar, ẹ tẹ̀síwájú inú tí Ọlọ́run ọba tó gbélé lọ́wọ́. Tó dá wa lójú tá a mọ̀ ní wípé ìkúnlọ́wọ́ àránṣẹ́ Ọlọ́run tí máa ń ṣe fáwọn ẹni tiẹ̀ ó yàtọ̀ sí èyí tí máa ń ṣe fún gbáàtú ẹ̀yọ̀ ẹ̀dá. Ta'yidan wa nasran, èyí tó ṣe fún àwọn òjíṣẹ́ rẹ̀, àwọn ànábì rẹ̀, Ọlọ́run ò gbé kó lè dàgbó lórí wọn, ó tó jẹ́ ọ́ tàtàtòpò kó bọ́ sọ́dọ̀ gbogbo ẹnikẹ́ni tó bá gbé dáadáa tọlọ́run bá Allah azza wa jalla tó bá gbé dáadé. Ìyẹn ló fi wá lọ́kàn balẹ̀ wípé alhamdulillah, Ọlọ́run ọba ti tó, a sì gbà ní kó tó fáwa gẹ́gẹ́ bí olùṣọ́, afinimọ̀nà, olùkúnilọ́wọ́, alárànṣe tó ti ń ṣe é bọ̀ látàná, tó tún ń ṣe é dèní, tá a sì gbàgbé tó tẹ̀síwájú títí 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 Ọlọ́run bá ti ṣe bẹ́ẹ̀ fún yín. Bí iṣẹ́ bá dáa báyìí, tó dáa ní kó pẹ́ kó dùn kan ní kéṣe. Gbogbo àwọn mọ́gàjì yẹn wà ń kalẹ̀ nígbà tí rírú ẹ̀ rí. Ṣé a lóhun tó rò kọ́ kàwá náà ni ìní máa wà lẹ̀ àmọ́ but Ọlọ́run pé kí ẹ revolutionize the thoughts of our people, ìròrí àwọn ènìyàn, débi pé ìròrí yẹn wọ́n ń rí Islam, wọ́n lè ń gbọ́lá fún Islam, wọ́n lè ń dúró ti Islam, wọ́n lè ń ṣiṣẹ́ Islam ta'awunan muta'awanan, pẹ̀lú ìkúnlọ́wọ́ àti àdúrótì tí wọ́n ń ṣe fún yín. Mo fi Ọlọ́run, mo fi bẹ Ọlọ́run ọba àti agbára rẹ̀ àti àìní ikú rẹ̀, gbogbo wọn yìí Ọlọ́run já wọn lẹ́yìn yín, Ọlọ́run sì gbẹ̀yìn náà lọ́wọ́ wa. Ọlọ́run kò jẹ́ kí ẹ ní àṣepẹ́, Ọlọ́run kò jẹ́ kí ẹ ní àṣepẹ́, Ọlọ́run kò jẹ́ ẹ ní àṣepẹ́. Èyí tẹ́ ẹ ṣe fún wa nílùú wa, alhamdulillah, nítorí pé ó ti so èso rẹ̀. Ìkórè ọ̀rọ̀ ní the unity of Muslim Ummah. A mọ̀ pé ọ̀kan mùsùlùmí tí ó ń da ọ̀pọ̀lọpọ̀ lórí irú ni tí àwọn ọ̀tá ẹ̀sìn ò sì fẹ́ kó wáyé láyé, tó rán mọ̀ wípé al-quwwa fil wahda aw fil jama'a, ìta ń pè ní agbára gidi ó ń bẹ́ni kí mùsùlùmí kí á sọ ọ̀kan. Látàná wá ni àwọn ọ̀tá ẹ̀sìn wọ́n ti gbìyànjú yálà ní kíkọ sínú ìwé àkọsílẹ̀ wọn tàbí nínú múṣe níṣẹ́ tí wọ́n gbìyànjú ẹ̀ pé n tí ẹ lè ṣe ni wípé Ẹ lọ go and divide the Muslim ummah, kí wọ́n má rojú ara wọn, kí wọ́n má gbọ́ra wọn yé, kí wọ́n má ṣe bó ṣe wo oníkálukú wọn kiri. Nígbà yẹn lè kó sí wọn lábẹ́. Alhamdulillahi rabbil alamin. Èso àlùbáríkà látara ìbánisọ̀rọ̀ olówó iyebíye, à ń jẹ àǹfààní ẹ̀, a sì tó ń rí tá a sì tó ń tọ́ka sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti padà ṣẹlẹ̀ ní àyípadà rere. Ó wí pé Ọlọ́run ọba tó lò yín fún eléyìí kó tó bọ̀ bá lè tẹ̀síwájú nípa lílò yìí síwájú dáadáa.
كان لبشر أن يؤتيه الله الكتاب والحكم والنبوة ثم يقول للناس كونوا عبادا لي من دون الله ولكن كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب
Wa bima kuntum tadrusun. Ibi tí ẹ gbé ìwàásù yín lórí nù, kì í ṣe pé ń pèpè sọ́dọ̀ ara yín, kì í ṣe pé a fẹ́ fira wa hàn kọ́, torí pé al-ma'ruf la yu'raf. Èyí tó lọ́wọ́ bá ti gbé gbangba, kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ máa fẹ́rẹ̀ hàn. Òdodo ọ̀rọ̀ lọ́lẹ̀ ń fọ́ ẹ́ká, ilẹ̀ ń tú kiri. Bóòlù àwọn èèyàn ó ṣe jẹ́ rabbaniyin tí wọ́n dẹni Ọlọ́run, tí wọ́n pátápátá nínú àti lóde ìlẹ̀ gbé dání. Eléyìí lọ́wọ́ jẹ́ kó máa ṣe ìṣòro àdẹ̀bẹ́ Ọlọ́run kọ́lọ̀ kó jẹ́ kó máa tẹ̀síwájú. Àmọ́ lóore, on behalf of Muslim Ikire Muslim Professional, mò ń gbẹnu wọn sọ wípé jazakumullahu khairan, tá a sì lérò pé inshallah tí a bá tó pè wá subsequently ẹ̀ ní wípé ah, mo ń lọ kiri, mo ń lọ kiri, bẹ́ẹ̀ ni yóò sì jẹ́. Náà iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta, I think that one will be private. Náà jazakumullahu khairan, kọ́lọ́mọba kí kó bá mi ṣe dáadáa fún wa. Ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́mọdé kó dàrú. Wọn bàbá wa ọba ọlọ́ba ní kún wọn lọ́wọ́, bá ní ṣàánú wọn. Ògbómọ̀ṣọ́ mọ́jì kó dàrú. The Muslim Ummah in Ògbómọ̀ṣọ́, abẹ́rẹ́ ọba subhanahu wa ta'ala kọ́lọ́n kó tún ṣe wá lọ́kàn dáadáa nínú, kọ́lọ́n kó sú wa papọ̀ dáadáa, kọ́lọ́n kó sọ̀pọ̀ dáadáa. Carry that one as a movement. When we see ourselves as a movement, we try to have a voice, a voice that will be fully recognized by anybody. هذا وصلى الله على نبينا محمد وآله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله وبركاته.
Kó mọ bí ẹ lọ gbàtẹ́ bá wa padà sílé, kẹ́ ẹ bá dáadáa nílé, kí dáadáa bá yín lé láyàrá wa Muhammad. So bàbá wa náà àkìyín, á wà á dá microphone padà sọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, tó sì pé àwọn náà ni wọ́n ń gba bàbá wa ìmáàmù àgbà ìlú Ìkirè ní àlejò. Wọ́n ti sọ nǹkan tí wọ́n bá wá. Bàbá wa náà, bàbá wa kí wọ́n bá mọ rírì wọn. Ọlọ́run kí ó jí ká rí yín pẹ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
بسم الله الرحمن الرحيم وبه نستعين. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Atọrọ àlékún kí àtúfà wa Muhammad sallallahu alaihi wasallam. Mo kí káńsù ìmáàmù àgbà fúnlẹ̀ Ògbómọ̀ṣọ́ tí àwọn bàbá wa ìmáàmù àgbà Ìkirè lálejò, mo kí wa pọ̀. Mo kí gbogbo àwa tí a tẹ̀lé bàbá ìmáàmù wa láti Ìkirè, Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa. Mo kí ìyá wa ní inú ilé, ìyá wa ẹlẹ́hà tí wọ́n ń tọ́jú bàbá ìmáàmù, mo kí ẹ̀yin náà púpọ̀, Ọlọ́run kó má ṣe wá dúró tì. Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú àti ilẹ̀ Ìkirè lápapọ̀. Ọba àlékè ọlá tí ó gbé yín kalẹ̀, Ọlọ́run kí ó má yẹ̀ yín sá láéláé. Yorùbá wọ́n sọ pé ojú là tẹ́ fàlejò ká tó tẹ́ní. Níjọ́ tá a lọ Ìkirè, wọ́n gbà wá lálejò tó pọ̀ gan-an. Bí ìgbà tí wọn ò rí àlejò rí ni wọ́n gbà wá lálejò. Gbogbo ohun tí ìlú máa fi gbàyàn lálejò ni wọ́n fi gbà wá lálejò. Wọ́n gbà wá sálejò sínú ààfin wọn. Wọ́n tún wá kó wa lẹ́yìn lọ sọ́dọ̀ Akirè tí gbogbo Ìkirè láti lọ kí bàbá pé ẹ kú ilé. Wọ́n ṣe dáadáa pẹ̀lú wa púpọ̀. Wọ́n dúró tì wá látìgbà tí ètò ti bẹ̀rẹ̀ tí tó fi parí, tí ò wọ́pọ̀ nínú gbogbo ìlú míì tá a máa lọ. Kí màmú àgbà ìlú kí wọ́n jókòó síbi ìbánisọ̀rọ̀ Ọlọ́run láti ibi àdúrà bẹ̀rẹ̀ títí tí wọ́n fi ṣe rábànà. Àṣewàsí lójú wọn, gbogbo ètò la parí lójú wọn. Wọ́n tún sìn wọ́n wọnú ọkọ̀.
Tá a fi kú ńbẹ̀ tí a fi ń padà bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Mo kí yín púpọ̀, Ọlọ́run kó má ṣe bá dúró tì. Ẹlẹ́ẹ̀kejì, kó lè bá àtúnjẹ́ kóríyá fún ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá àti ìletò káàkiri àti gbogbo àwọn ẹgbẹ́ káàkiri. Ayé ti kú ò níbi wípé kákan mẹ́nìkan pé máa ṣe lè mọ́mú wa. Irú ẹni tó bá jẹ́ aṣáájú náà ni máa júwe bí nǹkan ṣe máa rí. Bí wọ́n bá dé Ìkirè níjọ́ tá a lọ yẹn, á mọ̀ wípé Islam ọbẹ̀ ti yàtọ̀. A rí wípé awareness nípa àgbọ́yé ẹ̀sìn ti pọ̀ láàrin ìlú dáadáa. Kì í sì rí bẹ́ẹ̀, ẹni tó bá jẹ́ olórí náà ni máa fà á. Ẹ bá wọn bàbá ìmáàmù nísìn, ẹni tó kẹ́kọ̀ọ́ púpọ̀ ni wọ́n. Wọ́n kẹ́kọ̀ọ́ dáadáa, òun làwọn náà sọ lẹ́ẹ̀kan. Ní LAUTECH ń bí ni wọ́n ti ṣe bí ọdún 8 tí wọ́n fi ń kàwé, tí wọ́n ń kàwé. Wọ́n tún wá ń lékún nínú ẹ̀kọ́ ẹ̀sìn nígbà tí wọ́n wà ń bẹ̀. Látara lílékún nínú ẹ̀kọ́ ẹ̀sìn wọn ló gbé wọn lọ́dọ̀ Sheikh Ali tí wọ́n fi ń gbàdánilẹ́kọ̀ọ́ ń bẹ̀ ní gbogbo ìgbà. Lẹ́yìn tí wọ́n ti kéwú káàkiri, wọ́n tún wá kún LAUTECH, wọn tún sinmi níbi à ń lékún níbi ẹ̀kọ́ ẹ̀sìn. Lọ́lọ́run ló sábàbí ló gbé wọn débi tí wọ́n dé lónìí. So ìmáàmù Ìkirè nísìnyí kí kàn ṣe ìmáàmù, ẹnjìníà ni wọ́n, ẹnjìníà ni wọ́n tí wọ́n jiná dáadáa púpọ̀. So kóríyá nìyẹn náà fọ́pọ̀lọpọ̀ ìlú. Bàbá yan ìmáàmù, ẹ jẹ́ ká yan ẹni tó lẹ́kọ̀ọ́, ẹni tó lóye, ẹni tó nímọ̀, ẹni tó ní ọ̀làjú, ẹni tí ó fi ìmọ̀ àtọ̀làjú ẹ̀ tí ó fi gbé ẹ̀sìn wa lárugẹ, tí ò ní jẹ́ ìmáàmù ẹ̀fọn arábànà tí ó ṣe rábànà, àdúrà bẹ̀rẹ̀ rábànà nìkan, kákan gbowó túbà, ká sì ṣàṣàlátù fún iṣẹ́ ńlá, kálukú máa lọ ní, ká já màlà, ká jẹsẹ̀ mú, ká pínwó, ká máa wá lọ. Wá yẹ pé ibi tá à ń bá ọ̀rọ̀ ìmáàmù, ibi tá à ń fi sí nìyẹn, ẹ̀sìn wa ò ní nítumọ̀ dáadáa lójú àwọn èèyàn. Torí bẹ́ẹ̀, irú ọlá tọ́lọ́run dá Ìkirè, Ọlọ́run gbọ́lá náà o. Ọlọ́run wá jẹ́ ó kárí gbogbo òlú bẹ́ẹ̀. Irú ọlá tọ́lọ́run dá wa náà l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run náà gbà o. Ọlọ́run jẹ́ ó kárí gbogbo òlú. Akí bàbá wa ìmáàmù káàbọ̀ s'Ógbómọ̀ṣọ́, a sì kí pẹ̀lú mímọ̀ pàtàkì ìlú wa. Torí pé mímọ̀ pàtàkì ìlú àti mímọ̀ pàtàkì ààyè ló jẹ́ kẹ́ ẹ wọ̀lú kẹ́ ẹ wá kí wa. Bẹ́ẹ̀ bá wọ̀lú tẹ́ ẹ kí wa, kò sí ní tá a ṣe. Ọlọ́run náà tẹ́ ẹ pọ́nlé lára wọ̀ nífẹ̀ẹ́ iná lẹ̀. Ọlọ́run sì bá mi ṣàlékún àpọ́nlé yín. Mo tún wá dúpẹ́ lọ́dọ̀ yín pẹ̀lú gbígbà lálejò tẹ́ gbà wá lálejò dáadáa nígbà tá a wá kiri. Torí bó wá jẹ́ pé ẹ gbà wá lálejò bẹ́ẹ̀ náà, á ṣe wá sí abẹ́ sí àmà lọ náà ni. Ṣùgbọ́n gbà wá lálejò púpọ̀. Àwọn Muslim professionals tí wọ́n sì gbé ètò yẹn kalẹ̀, mo kí àwọn náà púpọ̀. Àwọn náà wọ́n ṣàlejò wa dáadáa, Ọlọ́run ṣàbá wa san wọ́n lẹ́san dáadáa. Mo kí gbogbo àwa jàmọ́ táwa bá mi gbà wọ́n ní àlejò, nítorí pé àwọn jàmọ́ ń dúró ń ta tí wọ́n fẹ́, tí wọ́n ń dúró dè wá láti wá kí Sọlátul Asri. So á dàdúró báyìí, bàbá Mọ́gàjì wọ́n ṣe ìdúpẹ́. Lẹ́yìn tí wọ́n bá dúpẹ́ tán, á wá dìde láti lọ kírun. So bàbá yìí àwọn ó ti kí zoro àti asri tiwọn, so wọ́n jókòó dè wá ká fi kírun tán, ká fi wá yọ̀ǹda wọn.
Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní yẹ̀yìn ní sàlàíláì, Ọlọ́run wa dúró tì yín, Ọlọ́run wọlá tí onídọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wá rú. Mo fi tí wọn kí bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìkirè. Àmọ̀rírì wíwá yín. Ànábì sallallahu alaihi wasallam ó ní man lam yaskuru nasa lam yaskuru Allah. Àdúpẹ́ wíwá yín, àmọ́ lórí. Àìmọye ìmáàmù náà ni máa ń kọjá lọ tí wọn ò bá dúró, sí ta fi lè pé kíláàsì fún wọn dúró. Àmọ́ lọ́wọ́ pé bó ṣe yí ẹ̀yin sí gẹ́gẹ́ bí ọmọ ìyá lọ́lọ́run kẹ́ fi hàn. Wíwá yín Ọlọ́run sì rọrùn, pípadà yín Ọlọ́run sì rọrùn. Ọlọ́run ní kíkẹ́ sí wọn. Ọlọ́run wọlá tí gbogbo àwọn tó rìnrìn àjò lónìí, Ọlọ́run sọ kálukú láyọ̀. Àmọ́ rírì wíwá yín, Ọlọ́run ọba wa sọ yín lálọ́. Sùúrù ala nàbí nìkan.